Àlejò ọkọ wa. Sẹ̀ńbọ́lá ọba ọmọ olúkú ewu èyí tó láyò rọ ọmọ Àtìbà, Àtìbà tó nílé Ọ̀yọ́ ọba di ẹ̀ka láàfin. Ẹ̀ ní Aláàfin gbágbó fi gbogbo ara yí gbó ká wèpè náà ní fi gbogbo ara kì wú ìjà dẹ́n. Ẹ̀ ní ọmọ àgbààgbà gbọ́ pẹ́ agbọ̀ pé ọ̀wìnì tódò tódò èyí àgbọ̀ pé ọ̀wìnì ọ̀gbàdì òní òmùjà wá bàbá ọba ṣàyẹ̀rọ ọ̀gbàdì ẹ̀sẹ̀ kábíyèsí fàlàáfin ọba tó sùn létí ń bara ẹ̀ lẹ́rù ó ń kẹ́ pé ọba tí gbàdọ̀ bá lé ọba. Sẹ̀ńbọ́lá yọmí ládùúgbò lùyọmí àbọ̀wọ́ gbọgbọgbọ tí yọmọ ẹ lọ́fìn ọmọ àwẹ̀rọ orí ẹ̀sẹ̀ kábíyèsí fàlàáfin. Ẹja ńlá ní ìtìmọ̀ ẹ̀dẹ́ náà búwo ẹja ńlá ìsẹ̀ńbọ́lá tí ìsìnmọ̀ ẹ̀dẹ́ náà bú ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ó ń kẹ́pẹ́ tí sọmọ ẹ̀kọ́ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ àpátápá àràpàrẹ̀ lájúbà ládùúgbòlù àkẹ́bí tí ń retí ìbàbẹ̀ ní tí ọkọ̀ òun. Sẹ̀ńbọ́lá ọba ọmọ olúkú ewu èyí tó láyò rọ ọmọ Àtìbà. Mo rí ọ̀la wọn ogun ràlú èbí òní kẹ́yìn ayò. Mo rí ọ̀la wọn òkun mo olúyẹyẹ.